Bwana, mambo vipi? Mambo ni aje mwanafamilia wa 2gether Online? Ni wakati mwingine tena tumekutana tuzungumze kuhusiana na hiki ambacho kinaendelea huko kwenye mitandao ya kijamii. Bwana, tuko na hii video Juma Jux pamoja na Priscilla wakiimbiwa na huyu dogo, lakini anaimba Kinigeria hapa.
Tẹ̀kùdé ọmọ orídògún ọlá ayíbi ògo lójú ogun.
Nitakuwekea by the way video uweze kuangalia jinsi ambavyo dogo alikuwa akiwaimbia Jux na Priscilla.
Ilé bàbá tó bí yín lọ́mọ ẹ̀yìn lọ́mọ oṣù. Tẹ̀kùdé ọmọ orídògún ọlá ayíbi ògo lójú ogun. Ará ẹgbẹ́ mẹ́jọ máa dìbò ló fà á tó ló fà á tó di tẹni. Ọmọ àdókò ẹrú mẹ́jọ pẹ̀ ọ̀tọ̀rọ̀ ní ti ẹ̀kọ́ kì í sí níyà. Ẹ̀yin ọmọ akoto lọ́wọ́ ogun. Òun là ń ṣèkà àìṣọ́lọ́gbà orílẹ̀ ìfara rẹ̀ lọ. Ẹgbẹ́ kan lè ṣe àbíagbọ̀ngbọ̀n àkàlà. Ọ̀sán là ń sọ̀rọ̀ tó ọmọ ìgbà tí pé ní ìbúṣòro ọmọ àtẹwé.
Kwa sababu kwamba kwa hiyo hayo maremba ni lazima huko. Anasema utofauti wa waalikwa na biharusi siuoni kabisa, naona maremba tu. Huyu akaja akasema kwamba Jux is wondering. Anasema where is that guy holding my money? Anasema kwamba you wanna cash out this kid here. Huyu akaja akasema kwamba una no spray the little girl. Akasema pia kwamba money no to flow. Anasema the guests are not spraying money. Huyu akaja akasema kwamba where is D'banj and his promises?